Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Etí inú. Àwọn ọmọ aládé ládé. Wọ́n bẹ ní káàlẹ̀ wọ́n bọ́ bá dúró. Kí ni èèyàn tí ó mọ̀ ẹ́ yóò fọwọ́ padà ẹ lójú. Ó ṣíwájú ìyá ni ó tẹ̀lú ààrẹ o. Ajíyà jẹ̀wé ya. Ọdún 5 olórí àlefa àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Still counting araba bí. Ọba ni bàbá ẹ̀. Òun náà tún wọ́n bá sórí ọba. Ọmọ bá Abdulwahabi ìtú. Ìrọ̀ bàbá ti yẹ náà lò ní ogun abọ́. Ọmọ lórí olúwa, ọkọ lórí olúwa ṣeun. Ọkọ Esther wọ́ ó kí ẹ. Ògùn awọ ní kí ẹ. Ilé bàbá Adéjọ́ sára. Àwọn òjìrì àyílé mọ́kọ́ àwọn ọmọ bí. Ifá lóhùn ní kí ẹ. Ànábì Sáìdì ní kí ẹ. Ọmọ ọdún sọ̀rọ̀. Èyí olórí ọmọọba. Ojúṣàgbọ́n lámì ọ̀ọ́kàjì ọba bí. Ògùn àwọn. Ìdí ọ̀tá bẹ̀rẹ̀ lóde.
Ẹ̀rù ò lè bà wá o.
Àti ikùn àti ìhẹ̀. Ìdí ọ̀tá bẹ̀rẹ̀ lóde.
Ẹ̀rù ò lè bà wá o.
Wọ́n bá bẹ̀rẹ̀ wá ní o.
Wọ́n máa tẹ̀lé wa ní.
Ẹ̀yẹ ìlọ́wọ́ ẹbí ẹ̀ tọ́
Wọ́n máa tẹ̀lé wa ní.
Ìyálóde ọmọ obìnrin, ẹ̀yẹ ìlọ́wọ́ ẹbí ẹ̀ tọ́
Wọ́n máa tẹ̀lé wa ní.
Ìyálóde ọmọ obìnrin, ẹ̀yẹ ìlọ́wọ́ ẹbí ẹ̀ tọ́.
Wọ́n máa tẹ̀lé wa ní.
Kíní kan ò lè ṣe.
Kíní kan ò lè ṣe.
Ọlọ́mọ wọn lọ́wọ́, ó ti ṣe é kọ́nà.
Kíní kan ò lè ṣe.
Lọ́mọ pa mi,
Ọmọ pa mi.
Ẹlẹ́ṣin ògo, ọba ló ní kí ẹ. Ọmọ pa mi,
Ọmọ pa mi.
Ẹlẹ́ṣin ògo, àfáà tó wá lé tó wá mọ́tò. Àbúrò àbàbà ó tún wá mọ́kà. Sheikh Taofik ẹlẹ́ṣin ògo, Àrọ́lá TV. Gbogbo yín ẹkú àdúgbò ló ti ní ọba ní dúpẹ́. Wọ́n bá ṣèlú ìlú gbọ́kọ̀mí ṣe Babátúndé. Okú àdúgbò ló ti ní ọba ní dúpẹ́.
Òṣèlú ìlú gbọ́kọ̀ mi aláyélúwà ní kí ẹ. Aláyélúwà ọdún 5 lórí àlefọ̀. Ìyálóde ọmọbìnrin àmọ́ tàbí dúpẹ́ dúpẹ́. Kò ṣe o, àmọ́ tàbí. Akíọ́lá mọ̀ kí ẹ. Bàbá ọkọ ẹ̀ ni wọ́n jẹ́. Ayàwá níjàmbú òde. Ara ìfẹ́ Ọlọ́run. Èyí Olúwa ní sọlá èlépọ̀. Àjẹsí. Olúwa ní sọlá èlépọ̀. Ọmọ ní àjẹsí. Òyìnbó èlépọ̀ Olúwa ní sọlá. Èyí ẹlẹ́sìn ògo. Òyìnbó èlépọ̀.
Olúwa ní sọ̀lá.
Ojú wọn lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ṣé bójú ni wọ́n yá?
Ojú wọn lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ṣé bójú ni wọ́n yá?
Tàbí kìíní.
Tàbí kìíní.
Àdúrà àgbà.
Tàbí kìíní.
Ọlọ́run ọba lónìí lọ́wọ́ gbígbàdúrà irinṣẹ́ Ọlọ́run.
Tàbí kìíní.
Gbígbàdúrà ìsìnkú Ọlọ́run.
Tàbí kìíní.
Àjíǹsì ní kíá.
Tàbí kìíní.
Olúwa ní sọlá ní kíá.
Tàbí kìíní.
Ọba ní báwù kíá.
Tàbí kìíní.
Èmi náà kíá.
Tàbí kìíní.
Àdúrà àgbà.
Tàbí kìíní.
Ọlọ́run ọba lónìí. Wú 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 fàyàkùn irinṣẹ́ Ọlọ́run.
Tàbí kìíní.
Tàbíkì mọ́rí ẹ̀bá mi kò àlà wàsálà. Olúwa ní ìṣọ̀lá.
Olúwa ní ìṣọ̀lá.
Olúwa ní ìṣọ̀lá.
Olúwa ní ìṣọ̀lá.
Owó èlé kò ní wọ́n ná.
Owó elépo kò lè lè mọ́. Ọmọ lọ́nà méjì. Owó elépo. Má fojú ọlọ́dẹ wọ̀ ọmọ. Má fojú ọlọ́dẹ wọ̀ ọmọ.
Olúwa ní ìṣọ̀lá. Àlọ́ owó èlé kò lẹ́yìn ná.
Owó elépo kò lè lè mọ́. Ọmọ lọ́nà méjì. Owó elépo. Má fojú ọlọ́dẹ wọ̀ ọmọ. Má fojú ọlọ́dẹ wọ̀ ọmọ.
Ó náwó elépo. Olúwa ní ìṣọ̀lá. Jésù ó náwó elépo. Olúwa ní ìṣọ̀.
Olúwa ní ìṣọ̀lá.
Ah! Olúwa ní ìṣọ̀lá.
Olúwa ní ìṣọ̀lá.
Kò ní sùn ẹ̀ ṣe o.
Olúwa ní ìṣọ̀lá.
Àdúrà àgbà.
Olúwa ní ìṣọ̀lá.
Èèyàn bá dé kò lóye lórí
ọmọ bá ní Ìjẹ̀bú.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.